Ojú rí kéèyàn tó débi tó ń lọ á yà síbì kan, kéèyàn ti sùn pẹ̀lú èèyàn tó jólólùfẹ́ ẹ̀ tó jẹ́ over 220,000 followers, kó wá jí lóru kó rí i pé wọ́n dẹ̀ ti kó gbogbo ẹ̀ lọ. Ìbànújẹ́ ńlá ni. Àwọn oníjìbìtì ti lù mí ní jìbìtì, wọ́n ti hack Kasnati Sugar lórí Facebook o, ṣùgbọ́n mo gbà, mo fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ó dùn mí gan-an. Ṣé ọjọ́ kan tá a wà lẹ́kìtì, tá a ti sanwó ilé ìtura tá a fẹ́ sùn, ìgbà tó tàkókò tá a fẹ́ sùn, irú ilé ìtura wo rèé? Owó ò ṣeé dá padà, àfi ká sunú mọ́tò mọ́jú. Àbọ̀jọ́ tá à ń lọ sílùú kan tí táyà mọ́tò jò, àbíjọ́ tọwọ́ mọ́tò bàjẹ́, àbíjọ́ tí mọ́tò bàjẹ́ tí ò sí ohun tá a fẹ́ gbé lọ, tó jẹ́ pé ṣe la lọ yá mọ́tò onímọ́tò. Ohun tójú mi ti rí lórí ètò yìí kì í ṣe kékeré o, ṣùgbọ́n ìpàdé di ọjọ́ kẹjọ nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ṣúgà.